Ẹ káàsán, ẹ káàsán, ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. There's something tí mo fẹ́ yànnàná bí. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ṣàbàríkòlò ìsora ẹni pọ̀. Bí èmi ṣe máa ń ṣe ìsora ẹni pọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó fún mi tí mi tí get back sí yín tí mò ń ṣe díẹ̀díẹ̀. Ṣe rí ọ̀rọ̀ matchmaking gbà mí, luck ni. Ẹlòmíì àti sanwó fún mi ní months, kò ní réyàn. Ẹlòmíì kàn máa pè mí lénìí, ó dẹ̀ máa réyàn. Bí tó ṣẹlẹ̀ lénìí, no, lánàá, bọ̀bọ́ yẹn ti sanwó fún mi tipẹ́, mo tiẹ̀ ti gbàgbé ẹ̀. Ó kàn send message sí mi nǹkan kan, èèyàn obìnrin kan dẹ̀ wọlé at that time. Mo dẹ̀ so wọ́n pọ̀, wọ́n dẹ̀ bára wọn mu. Bí irú ìtò ṣẹlẹ̀ lénìí náà, the same thing ni. So àwọn mo náwọn nǹkan tí mo fi máa ń judge kí n tó fi obìnrin mọ́ ọkùnrin lọ́dọ̀ mi. Mi ò kọ̀ kí n sọ̀rọ̀ fáwọn tó ti ṣe matchmaking pẹ̀lú mi, wọ́n máa rí pé at the end mo máa ń ṣe video calls láàrin àwọn méjèèjì. Before then, àwọn nǹkan kan wà tí mo máa ń look out fún. Ẹni tó bá sanra, mi ò ní fún ẹni tó tínrín. Ẹni tó tínrín, mi ní fún ẹni tó sanra. Tó bá di time tó yẹ kó o sanwó fún mi, tí ọkùnrin bá ti sọ fún mi wípé, "Ah, tí bá ti gbowó ní next week máa san," mo ti mọ̀ pé ló búkú ọkùnrin nìyẹn. Kò lè, ìyẹn ṣìngbáyìn kò lè tọ́jú obìnrin, torí pé ọkùnrin láti ní àjẹṣẹ́kù, obìnrin láti ní àjẹṣẹ́kù. Tó bá ti ń di ìgbà tí ó yẹ kóbìnrin sanwó, tó bá ti ń sọ fún mi pé ẹ tí bá ti ṣe kíní kan ní next week máa sanwó, mo ti mọ̀ pé irú obìnrin yẹn, obìnrin oníbùkátà ni. Irú obìnrin yẹn, ọkùnrin tí bá fún, ó máa gbé bùkátà, ó máa gbé lé orí ọkùnrin yẹn ni. So mi ì tiẹ̀ ní fún ní chance, mi ì tiẹ̀ ní, mi ní béèrè lọ́wọ́ ẹ̀, mi ní pé tóbìnrin bá ti sọ fún mi pé ẹ fún mi di next week máa sanwó, obìnrin oníbùkátà ni. Tọkùnrin bá ti sọ fún mi pé ẹ n bá ti gbowó oṣù, mo ti mọ̀ pé ìyẹn náà ó máa jẹ́ bùkátà sóbìnrin yẹn lọ́rùn. So mi ì tiẹ̀ ní fún, because ọkùnrin àti obìnrin tó bá fẹ́ ṣòwò àlè, wàá nẹ́ní, wàá lájẹṣẹ́kù. So àwọn nǹkan ìyẹn wà lára nǹkan tí mo fi máa ń pick. Tí obìnrin bá ti bí ọmọ, tí mo rí pé ọmọ tó ní kò jẹ́ kí wọ́n ní connection pẹ̀lú bàbá wọn, ó ṣeé ṣe kí n dárú matchmaking yẹn dúró, torí pé ó máa di bùkátà sọkùnrin lọ́rùn ni. Mo kàn máa tán ni, màá máa yí báyìí, kò ní mọ nǹkan tí mo máa ń yí òun. So ó máa ń easy fún mi láti matchmake àwọn tó yẹ ọmọ wọn bá ti dàgbà, àwọn tí wọn ò bímọ mọ́ bẹ́ẹ̀ pé yàn rí ọmọ dání, ẹ bàbá ẹ̀ ó ti lọ, ọmọ méjì kéékèèké, màá máa ṣọ́ra láti mú wọn pọ̀. So mo máa ń wo àwọn nǹkan kan kí n tó mú àwọn èèyàn pọ̀. Tí n bá rí pé obìnrin wà out of shape, pé o wà out of shape, àwọn ọkùnrin sí ò fẹ́ obìnrin tó bá wà out of shape mọ́. Màá máa yí orú obìnrin yẹn, màá máa yí báyìí ni. Ọkùnrin náà láti wà attractive. Tí bá rí pé ọkùnrin tó kó kíní jọ, tí ó kọ̀ look tattered, tí ó look kempt, tí ò look nice, kí obìnrin tó lè do ẹ, ó láti wà attractive sóbìnrin yẹn. Màá máa yí ọkùnrin yẹn báyìí ni. So mo ní àwọn a lot of things tí mo máa ń wò kó tó di wípé mo mú ọkùnrin àti obìnrin pọ̀. Obìnrin míì wà, ọkùnrin míì wà tó dẹ̀ máa sọ fún ẹ pé ẹni tó lómi lára ni mo fẹ́. But tọkùnrin bá ní òun lómi, òun fẹ́ ẹni tó lómi lára, mo mọ ìdí type ẹni tó lómi lára. Ọ̀tọ̀ ní kéèyàn lómi lára, ọ̀tọ̀ ní kéèyàn wà out of shape. So irú èèyàn bẹ́ẹ̀ yẹn, màá máa rọra ṣọ́ra, mi ò ní mú wọn pọ̀. So mo ní àwọn nǹkan tí mo máa ń wò. Mi ìkọ̀ kí má àwọn èèyàn pọ̀ ló fi máa ń dàbẹ̀ ni pé àwọn èèyàn máa ń sábà pẹ́ lọ́wọ́ mi. Apẹ́ kó tó jẹun lọ́wọ́ mi kì í sábà jẹ ìbàjẹ́. Wọ́n máa ń pẹ́, ṣùgbọ́n wọn kì í sábà jẹ ìbàjẹ́, torí pé èmi gan máa ń ranjú mi kalẹ̀ báyìí kí n tó fi wọ́n papọ̀ ni. Mo dẹ̀ máa ń fi wọ́n papọ̀ débi pé bí ẹ bá tiẹ̀ lè fẹ́ra yín, ẹ wu ara yín dó látàrí bí ẹ ṣe rí, bára yín ṣe rí, ẹ wu ara yín dó. So mo máa ń worú nǹkan báyẹn. Then secondly, nǹkan tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́, ẹ̀yin single parent, ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ lọ́wọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Àwọn single parent kan wà tó jẹ́ wípé ọkọ ni wọ́n ń fẹ́sẹ́. Ẹ̀yin single parent, tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹni tó bá fàpà kúrò nílé ọkọ, tí ò jẹ́ kí àwọn ọmọ ẹ̀ ní access sí bàbá àwọn ọmọ ẹ̀, ó ní agbára, ó lówó náà ni ló fi lè ṣe bẹ́ẹ̀. Má wàá gbé bùkátà àwọn ọmọ tó kó kúrò nílé ọkọ, nílò bàbá wọn, fún ọkùnrin míì láti bẹ́ẹ̀ gbé. Tó o bá ti meet èèyàn lọ́dọ̀ mi, má tiẹ̀ béèrè 10 kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ lórí ọmọ tó bí. Má béèrè 10 kọ́bọ̀, 10 kọ́bọ̀, £1, má béèrè ẹ̀ lọ́wọ́ ọkùnrin tó bá meet lórí platform fún ọmọ tó bí fún bòmíì. Àwọn ọmọ yẹn ní bàbá náà, àwọn ọmọ yẹn dẹ̀ lẹ́bi bàbá. Èwo làbọ̀rọ̀ gbé bùkátà Paul kó wá fẹ́ gbé fún Peter? Ẹ má ṣe bẹ́ẹ̀ fún orí platform mi.
Àwọn ìròyìn kọ̀ mí létí. Tó bá ti bímọ, má ráhùn fún anybody tó bá rí lórí platform. Gbé àwọn ọmọ lọ sọ́dọ̀ bàbá wọn, àbí kó lọ wáṣẹ́ ṣe, lọ fiṣẹ́ kúṣẹ́ ọwọ́ ẹ̀, lọ wáṣẹ́ ṣe, àbí kó gbé àwọn ọmọ lọ sọ́dọ̀ bàbá wọn. Má gbé bùkátà àwọn ọmọ Peter kó fẹ́ gbé fún ọmọ Paul. It's not going to happen. Kí ló dé? Ẹ dẹ̀ máa gbé, ẹ máa gbé ọmọ, ẹ máa gbé bùkátà ọmọ. Tó kiri bá ti meet yín báyìí, ẹ ti máa sọ pé ọmọ yín fẹ́ sanwó school, ọmọ yín fẹ́ lọ sí abroad. Kí ló kọ ọkùnrin tó meet yín? Tẹ bá ti mọ̀ wípé agbára yín ò lè gbé láti kúrò nílé ọkọ, bóyá ọkọ tó ń tọ́jú ọmọ yín, ẹ lọ ṣe chop and clean out, kẹ́ jókòó síbẹ̀ kán dẹ̀ máa bá yín tọ́jú ọmọ. Bọ̀ nǹkan tó bá ti lè mú yín gbé ọmọ yín kúrò níbẹ̀, kẹ́ mọ̀ pé ẹ lágbára láti tọ́jú ọmọ yẹn ni. Ẹ má wàá gbé bùkátà yẹn lọ sọ́dọ̀ ẹlòmíì tó fẹ́ fẹ́ yín. Ẹ má bá wọn sọ pé kí wọ́n sanwó school, ẹ má bá wọn sọ pé kí wọ́n ra aṣọ fọ́mọ yín. Ẹ̀yin ni wọ́n máa tọ́jú. Wọn ò gbúdọ̀ tó bá gbọ̀n lẹ̀ lọ́wọ́ yìí tó bá fún yín, ẹ lè wá fi fún àwọn ọmọ yín, but ẹ má gbé. It's not the responsibility of any man you come across láti bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ̀. Tó bá ṣe, tí Ọlọ́run bá bùkún, ẹlòmíín ṣe, tí Ọlọ́run bá bùkún tó ní extra, ó lè bẹ́ẹ̀ ṣe, but it's not his responsibility, because ó ní bàbá, àwọn ọmọ yẹn ní bàbá, àwọn ọmọ yẹn ń jórúkọ kan, àwọn ọmọ yẹn ní bàbá. Má fi bùkátà àwọn ọmọ ọlọ́mọ gbé ẹni anybody lọ́rùn. Ẹ ti ń ṣe jù, kò dáa. Obìnrin tó bá ń ṣe, obìnrin ò ní tìjú, obìnrin ò ní tìjú. Ẹ gbé àwọn ọmọ yẹn, ẹ gbé wọn lọ sọ́dọ̀ bàbá wọn, ẹ gbé wọn lọ sọ́dọ̀ ẹbí bàbá wọn kó tọ́jú wọn. Ẹ má fi bùkátà ọmọ ọlọ́mọ kẹ́ ẹ gbé sórí ẹlòmíì tẹ̀sẹ̀ ń fẹ́. Ẹ ń lé àwọn ọkùnrin sá. Ẹ jẹ́ káwọn ọkùnrin marry, ẹ jẹ́ káwọn ọkùnrin fẹ́ settle pẹ̀lú. Ẹ máa remain single ni, torí pé ọkùnrin tó fẹ́ wá bẹ́ ẹ, bóyá òun náà ti lọ́mọ tẹ́lẹ̀, ṣé á fi bùkátà ọmọ tiẹ̀ lẹ̀, máa bẹ́ ẹ gbọ́ tiẹ̀ ni? Ṣé ó máa fi bùkátà ọmọ tiẹ̀ lẹ̀, á máa bẹ́ ẹ gbọ́ tiẹ̀? Àbí ọkùnrin tó jẹ́ wípé àkọ́bí ló fẹ́ bí fún, ṣó máa bẹ́ ẹ gbọ́ tiẹ̀ ni? A máa bẹ́ ẹ gbọ́ tàkọ́bí ẹ̀? Ó dẹ̀ gbọ́mọ lọ fọ́lọ́mọ, gbọ́mọ lọ fọ́mọ lọ́mọ nàbí kò gbọ́mọ lọ sọ́dọ̀ àwọn family ọlọ́mọ. Ìwọ làbọ̀rọ̀ gbé ọmọ ọlọ́mọ, kò ní kí bàbá oníbàbá máa tọ́jú ọmọ ọlọ́mọ. Bóná ti ń ṣerú ẹ̀? Gbé cross ẹ̀ náà. Ẹ jẹ́ káwọn tí wọ́n ní ọmọ tó dẹ̀ lè tọ́jú ọmọ wọn, ẹ jẹ́ kí wọ́n jókòó, kí wọ́n rí ọkọ gidi. Ẹ̀yin oníbùkátà ọlọ́mọ, ẹ gbọ́mọ lọ fọ́mọ lọ́mọ, àbí kẹ́ remain single forever. Ẹ remain single forever. Ẹ má gbé bùkátà tí ò kí ń ṣe tàwọn ẹni ẹlẹ́ni kẹ́ máa gbé sí wọn lọ́rùn. Kí ló dé? Wọ́n dẹ̀ meet yín láàrin ọ̀sẹ̀ 2, ẹ ti máa bèrè school, owó ọmọ. Ẹ̀yin dẹ̀ lẹ máa bímọ jù nílé ọkọ, ẹ̀yin lẹ máa bímọ jù, ẹ̀ ní níṣẹ́ lọ́wọ́. Wọ́n wá lé yín jáde, ẹ wá máa bá ẹni ẹ wá máa bá ẹni tó máa fún yín lówó máa tọ́jú ọmọ. Kó lè ṣẹlẹ̀ lórí platform tèmi o. Tí n bá ti gbọ́, fúnra mi ni máa da relationship yẹn rú fúnra mi. Ara àwọn nǹkan tí mo máa ń look out fún nìyẹn. Fúnra mi ni mo máa dàrú. Tọkùnrin bá fẹ́, wọn ò sọ wípé kó ya wèrè, wọn ò sọ pé kó má rí láárí, wọn ò ní pé kí ọwọ́ ẹ̀ má tẹnu mọ́. Àfi bíi pé kẹ́ mú gbogbo bùkátà lé ayé, ẹlòmíì ló máa bá ẹ máa tọ́jú ìyá tó bí ẹ, á máa bá ẹ tọ́jú ẹbí, wàá tún gbé bùkátà ọmọ, wàá tún gbé sí lọ́rùn, wàá tún máa obìnrin mi à máa fọwọ́ lálẹ̀ wípé n tó bá ti rà fún àwọn ọmọ tiẹ̀ ló máa rà fún. Ṣóun ló bẹ́ẹ̀ bí ni? Ṣóun ló bẹ́ẹ̀ bí ni? Ṣọ́mọ ẹ̀ ni? N tó bá ti rà fún àwọn ọmọ tèmi ló máa fọ mo lọ ti ṣerú ẹ̀. Gbóbù ẹ lọ, àìmọye òbò. Kí ló wà? Ṣé gold ló bu ẹni àbí diamond tó máa kó gbogbo owó tó máa ná sórí òbò, á tún ná sórí ọmọ? For what? Ẹ bá ti mọ̀ pé jẹ́ single parent, tẹ́ ẹ ti mọ̀ pé ní ọmọ méjì mẹ́ta, tí ọkọ yín bá ti ń fi gbígbá yín lórí, fi nǹkan kan ṣe oríṣiríṣi, tó bá ti ń nàlè, tí ò ti nà yín, ẹ jókòó síbẹ̀ kó máa bá yín tọ́jú ọmọ o. Tẹ́ ẹ bá wà happy, ẹ lọ ṣe chop and clean out, because kò sí ọkùnrin kankan tó fẹ́ béèyàn tọ́jú bùkátà ọmọ. Ó ti tó gẹ́. Ẹ jẹ́ káwọn ọkùnrin náà ṣoríire. Tó bá ti mọ̀ wípé ò lè ò tó ẹrù, ò tó gbangba sùn lọ́yẹ́ láti kó ọmọ kúrò ní abẹ́ ọkọ ẹ̀, ó jẹ́ ya jókòó síbẹ̀, kó ya wáwọ̀rọ̀ kan ṣàdá, kó jókòó síbẹ̀, kó ya jókòó síbẹ̀, kó wá bẹ́ẹ̀ tọ́jú ọmọ. Ní tó bá ti mú ẹ kúrò, lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ ẹ. Ọkùnrin kan kò ní bẹ́ẹ̀ tọ́jú ọmọ Peter. Paul ò ní bẹ́ẹ̀ tọ́jú ọmọ Peter. Ó máa tọ́jú ọmọ ẹni, àbí kó gbé lọ sọ́dọ̀ àwọn family ọkọ ẹ̀, bàbá àwọn ọmọ ẹ̀ kó tọ́jú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń break, tẹ́ ẹ̀ kì í fẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀ tó bí, ọ̀pọ̀lọpọ̀ yín ò tó gìlì tí ń mú fè, ẹ̀ lè dọ́mọ tọ́. Ẹ wá ẹ ti ọmọ kúrò nílé bàbá wọn níbi tó ti ń tọ́jú wọn.
Ẹ wá lọ síbòmí, ẹ di single parent, ẹ wá máa fẹ́ kí ọkùnrin ẹ máa ṣakọ kọkùnrin míì kó wá bá yín tọ́. Kó sọ́kùnrin kan tó máa bẹ gbọ́ bùkátà lórí platform. It's not going to happen. Àwọn tó bá wá, mo mọ̀ wípé wọ́n ń wọ́kọ ni àbí wọ́n ń wá partner. Kò sí ọkùnrin kankan tí bá ti gbọ́ pé obìnrin wọ́n kọ bọ̀ lórí ọmọ tó bí síta lọ́wọ́ ọkùnrin kankan lórí platform yìí, máa da relationship yẹn rú. £1 tí bá gbọ́ pé obìnrin ẹ̀, máa da relationship. Àfi tí n bá gbọ́ pẹ́rẹ́ pé ó mà ní bá ń sanwó school ọmọ, ó mà ní bá ń ra kíní kan fún ọmọ, máa da relationship yẹn rú, máa dàrú. Tó bá gbọ̀n sí ẹ lára, o lè ṣe fún ọmọ ẹ. Tó bá jẹ́ ọkùnrin tó wù láti ṣe fún ọmọ ẹ, fine, but it's not his responsibility láti bẹ́ẹ̀ tọ́jú ọmọ. It's not his responsibility. Tó bá ti ṣe lórí platform mi, àwọn nǹkan tí mo máa ń wò níta nìyẹn, tí mo máa ń tara àwọn nǹkan tí matchmaking tèmi ṣe wà very strict nìyẹn. Mo máa bèrè lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ máa sọ fún àwọn tó ti ṣe pẹ̀lú mi pé ṣé o mọ̀ pé ní yìí ò wá bẹ́ẹ̀ tọ́jú ọmọ, kò wá bẹ́ẹ̀ tọ́jú ọmọ. Tó bá ti ṣe lórí platform mi, máa da relationship yẹn rú, máa dàrú. Then ẹ̀yin náà, àtọkùnrin àtobìnrin, ìlú òyìnbó àbí anywhere téèyàn bá wà nígbà míì, mo ti sọ fún yín pé obìnrin ló máa ń sábà ṣàánú ọkùnrin jù. Ẹ̀yin ọkùnrin, ẹ gbọ́ lẹ́ni, ẹ kọ́kọ́ lé ìgbésí ayé yín ná. Tí ẹ bá láforí tẹ́ ẹ da lobìnrin máa obìnrin oh, in fact, tí ọkùnrin bá da, tó bá ń sítọ́, ìyàwó ẹ̀ máa sọ pé style ni. Tó bá lówó lọ́wọ́, tó lówó gidi lọ́wọ́, tó jẹun kánú, tó bá ń sítọ́ báyìí, tó ń datọ́ lẹ́nu, á máa fi ahọ́n, á máa fi nù báyìí ní style ni. Olórí burúkú ọkùnrin ló máa ní tí ò da ló máa lóun jáde, tó máa gbàgbé shirt sórí ilẹ̀kùn, tí ìyàwó ẹ̀ máa ní padà, ó ti gbàgbé shirt wàá mú máa lọ. Ẹ má tì torí obìnrin kọkẹ bá yí ara yín jẹ́. Ẹ mọ reason. Ìlú òyìnbó, ọkùnrin máa ń fi okó ẹ̀, ó máa ń dóòbò nítorí ó fẹ́ gbàwé. Tó jẹ́ pé obìnrin tó mú á fẹ́ kó máa dóhun, ó fẹ́ bá ṣèwé ni òbọ̀, ó fẹ́ kó máa dóhun. Wà wá tìtorí obìnrin kan, oníyàwó kan, wà lóòní do, ayé ẹ̀ máa bàjẹ́ ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Torí táyé ẹ̀ tó bá níwèé, obìnrin yẹn tó bá lẹ́lòmí tó máa fi ẹ níwèé, máa fi ẹ lẹ̀. Táyé ẹ̀ bá bàjẹ́ sílùú òyìnbó, obìnrin yẹn ò ní wo side ẹ. So tí o bá ti wà nínú ilé obìnrin kan tó ní òun fẹ́ kó máa dóhun, tó dẹ̀ ní pé ìwé máa yọ ọ́nbẹ̀, wá dóní. Tó bá fẹ́ kó máa fọ pátá, wàá fọ pátá ní. Bọ́rọ̀ ìlú òyìnbó ṣe gbà nìyẹn. Ó dàbí ẹni tó wà lẹ́nu ìkọ́ṣẹ́ ní Nàìjíríà. Ó wà níbi iṣẹ́ kan, ó wá rí ọ̀gá kan tó ń ṣe sí ẹ. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe yìí o, iṣẹ́ yìí ló ń bọ́ family ẹ, ló ń bọ́ ìyàwó, ló ń bọ́mọ. Ọ̀gá yìí ò ní ẹ fẹ́, ó kò fẹ́ máa do ẹni, wàá wá lóòní do nítorí pé kọ́kùn kíyàwó ẹ má bàa sọ wípé o cheat. Àbọ̀ ò ti cheat ni. Nígbà tó jẹ́ wípé tó o bá do, bọ́ bá fi ọ bá sack ẹ níbi iṣẹ́ yẹn, ìyàwó yẹn máa padà fi gbígbá ẹ lórí, ó máa padà lọ ni. Ẹ jẹ́ ká máa lo brain wa. Ó wà níbi iṣẹ́ kan, ọ̀gá kan ṣe sí ẹ, managing director, ọbẹ̀ òun dẹ̀ ló ń sanwó fún ẹ tó fi ń bọ́yàwó, tó fi ń bọ́mọ, tó fi ń ṣe fine boy nígboro. Ó wá lóun fẹ́ ṣe sí ẹ, òun náà ó lóun fẹ́ ṣe sí ẹ, kò fẹ́, ó fẹ́ kó máa dóhun ni o, kò lẹ́ni tó ń do, fẹ́ kó máa dóhun. Á ní ó fẹ́ wà honesty tó fẹ́ lọ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ yẹn ló máa bọ́ ẹ. Honesty tó fẹ́ lọ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ yẹn ló máa sanwó school ọmọ ẹ̀. Ó máa padà da tọrọ jẹ ni. Wọ́n lẹ́ni yìí jù ẹ lọ, ó ní kékeré ní kékeré yẹn ò lè fi sí. At that point, ọwọ́ ìgbésí ayé ọwọ́ ẹni tó wà ń gbà yẹn nìyẹn, àti survivor ọwọ́ ẹni tó wà ń gbà yẹn nìyẹn. Kékeré yẹn ò lè fi sí, ó máa dóní. Wà wá wà nílùú òyìnbó, ẹni tó fẹ́ bẹ́ẹ̀ ṣèwé, àwa ní òun fẹ́ máa dó ẹ. Wà wá nítorí pé ọkùnrin obìnrin kan sọ pé kó búra, ò gbúdọ̀ dóbò, wá lónìí do. Wà á pẹ́ wò, wà á pẹ́ ní títì nínú snow burúkú, wà á ṣalẹ̀, wà á ṣe clinic gbàjẹ́. Ẹ̀mí àfẹ́ bọ́ nílùú yìí, ẹ̀mí àfẹ́ bọ́. Ẹ má jẹ́ ká máa wà stupid. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa wò wípé anywhere tá a bá fẹ́ra wa, is you first before anybody. Ó wà níbi iṣẹ́ kan, iṣẹ́ yẹn ló ń fún ẹ lóúnjẹ, ló ń fún ọmọ lóúnjẹ, ló ń fún ìyàwó lóúnjẹ. Ọ̀gá tó níbi iṣẹ́ yẹn wá fẹ́ promote ẹ, ó lóun fẹ́ du ẹ, wá lóun ní do. Ó ní dó ta ni? Ó ní òun ní kó wá dóhun torí pé kò ní boyfriend, ó ní kó dóhun. Ṣé wọ́n ò ní dó ta ni? Àbí kó do gan, kó sáré fọ, kó fi ṣòkòtò ẹ, kó fi okó ẹ padà sínú ṣòkòtò. Wà wá nítorí ìyàwó kan ò ní do. Ebi máa pàyàwó, àpọ̀ ọmọ, apalẹ́, àpọ̀nà ẹ. Ẹ má máa jẹ́ ká máa tanra wa. Ebi àpàyàwó ẹ, àpọ̀ ọmọ, àpọ̀nà ẹ. Ẹ jẹ́ ká máa lo brain.
Ọ̀gá ẹ̀ níbi iṣẹ́, a managing director níbi iṣẹ́ tó ready láti promote ẹ lẹ́ẹ̀mejì lọ́kùnrin, tó dẹ̀ fancy bó ṣe dúró, tó kàn fẹ́ dó ẹ lẹ́ẹ̀kan, ó wá ní pẹ́pẹ́sẹ́ kan, "I don't want to cheat on my wife. I don't want to cheat on my wife. I don't want to." Ẹ má, èmi ò kí ń tanra mi. Ìyàwó yẹn máa padà jìyà. Tíyà yẹn bá dé gan, ó máa padà fi ẹ́ lẹ̀, ó máa padà sẹ́sẹ̀ àárọ̀ ni tó o bá dó managing director yẹn ń gbà yẹn, torí kò ní fi ẹ́ lọ́kàn balẹ̀. Iṣẹ́ kékeré ló máa fi sack ẹ́ dànù. Á wá wàhálà mọ́ ẹlẹ́sẹ̀, nǹkan tó ń ṣe ló máa fi tì ẹ́ dànù. Bó jẹ́ ìlú yìí náà ni ó fẹ́ gbàwé lọ́wọ́ èèyàn, ó fẹ́ òun ṣe kíní, ó lóun fẹ́ dú ẹ, kó okó tó fẹ́ dú ẹ, òbú ẹ ò lè dì mọ́kó ẹ. Ó fẹ́ dú ẹ, kó dẹ̀ gbàwé ẹ, kó máa lọ. Ó wá ní pẹ́pẹ́sẹ́ kan, ìyàwó kan ti ṣògùn pé ò gbúdọ̀ dóko, ò gbúdọ̀ dóbò míì. Ẹ mọ̀ honesty is best rewarding. Wàá lọ máa jẹ́ honesty ẹ̀, wàá lọ máa jẹ́ honesty ẹ̀, wàá gbé honesty ẹ̀ sórí fry pan, wàá di ẹyin. Honesty ẹ̀, wàá gbé sínú kinní, á di òróró, á ṣebẹ̀ fún ẹ, á ṣebẹ̀ fún ẹ. Ó tiẹ̀ ṣiṣẹ́ gbọ́ fọ́bìnrin, kóbìnrin tẹ́ kó stay pé no, no. Tó bá sàkó obìnrin pápátá, padà lọ sílé ọkọ ẹ̀, á lọ wá bó ṣe máa ṣe, bó ṣe máa jẹun. Pàápàá tọkùnrin bá gbọ́ pé à, mo kúrò níbi iṣẹ́ nítorí pé ọ̀gá mi ọkùnrin fẹ́ dó mi, mo dẹ̀ ní mi ò gbà fún, ọkùnrin yẹn á respect obìnrin yẹn, á dẹ̀ mọ̀ pé òun láti fi ṣẹ́kúṣẹ́ ọwọ́ òun bẹ̀wọ̀ obìnrin. Wọ́n sack ọkùnrin, wọ́n sack ọkùnrin nítorí pé wọ́n ní kó wá dóbò, lóhun òdóbò. Òbò tó jẹ́ pé tó o bá dó, ìwọ gan ló tún máa benefit, wàá gbádùn ara ẹ̀. Wọ́n wá ní kó wá dó, wá lóòdóbò, wọ́n wá sack ẹ̀, wàá jẹ́ ìyà, ìyàwó á jẹ́ ìyà, ọmọ á jẹ́ ìyà. Kò sí honesty kan. Ẹ má máa tanra yín, ẹ má máa tanra yín, ẹ má máa fi Ọlọ́run to test. Fóbìnrin, yes, obìnrin lè sọ pé no, òun ò ní ṣe, torí pé ọkọ ẹ̀ máa bọ́ síta lọ wá ṣẹ́kúṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ọkùnrin wàá jẹ pírígìdì ìyà, especially nílùú yìí. Honesty wo ló fẹ́ jẹ nílùú yìí? Tó bá lọ fìwé oníwèé ṣiṣẹ́, tó bá gbá ẹ mú, wá kọ́kọ́ lọ tì ẹ́ sínú gádò kan tó repatriate ẹ. Yàtọ̀ sí wípé oréyàn tó ń ṣèwé fún ẹ, tó ìwé ẹ̀ dẹ̀ ti fẹ́ bọ́ sí, ó dẹ̀ wá ní wá, arákùnrin, wàá dómi, ó láti dómi ni okó tí mò ń wò yìí, torí èèyàn kan ló ṣẹlẹ̀ sí, ó ló gbá okó mu, ó ti fẹ́ di arìndínsìn. Okó tí mò ń wò yìí, tí mò ń wò yìí, máa dókó tó gbàwé. Wàá wá sọ wípé ò ní do, ò ní do ta ni? Àbí ò ní fọ pátá, ò ní fọ bra níta ni? Ẹ pé mú kíní ẹ kó lọ máa lọ sí Nàìjíríà lọ jẹ́ honesty, lọ sí jẹ́ honesty náà. Padà mú pálí ẹ kó padà lọ sí Nàìjíríà lọ jẹ́ honesty, kí wà tìyàwó àtọmọ ẹ lọ máa jẹ́ honesty ní Nàìjíríà. You don't have to stay here. Ẹ̀wọ̀n tó ti gbà nílùú, ó ti wà nílùú for years, for 10, 15 years, ó níwèé, ó jàjà wá rẹ́ nìkan, ó wá lóun fẹ́ bẹ́ẹ̀ ṣe, ẹ ti wá wà the verge of gbéwèé wọlé, wá ní kó dóhun, ó wá lóun fẹ́ jẹ́ honesty. Máa lọ kó lọ jẹ́ honesty. Stupidity ni. Ọlọ́run ò lè gbóhun, Ọlọ́run ò lè wà láì kó pariwo, kó lu agogo ayọ̀, Ọlọ́run ò lè gbọ́ mọ́, tó ló ti fún ẹ ní opportunity. Honesty tó jẹ́ yẹn go kill you. Honesty yẹn máa pa ẹ́. Nílùú onílùú, nínú òtútù burúkú yìí, ìwọ fẹ́ ṣèwé pẹ̀lú yàn kó tútù máa mu, òtútù mú gbogbo idò ẹ̀ ń ré pépépé, kò rí okó, ó dẹ̀ rí pé òun dó obìnrin kan, olóbìnrin kan lé, òun dẹ̀ fẹ́ fún ẹ ní òmìnira. Ó wá rí tí okó ẹ rújọ sí òkè, bóyá okò ra káṣọ wálé, wá rí bí okó ṣe rújọ, òun ò dẹ̀ dókó bí oṣù 6, òun dẹ̀ ló fẹ́ fún ìwọ àtìyàwó àtọmọ ẹ ní ìtura. Ó wá wò pé opportunity rèé tó ń lè kóun tiẹ̀ dókó kóun rí rọrùn. Ìwọ wá ní ẹ ò fẹ́ cheat on your wife. Àìmá cheat on your wife yẹn, wàá lu nni ṣiṣẹ́ dáràn, wàá lò gbádùn. Fóbìnrin, obìnrin tiẹ̀ sì lè sọ pé no, but ọkùnrin, ẹ gbàgbé ẹ, kọ́kọ́ du orí ara ẹ ná. Àwọn wèrè nǹkan tó máa ń ẹ kò sí ọgbárí yín pé I don't want to, kọ́kọ́ du orí ara ẹ ná. Mọ̀ wípé ìwọ ló ní ara ẹ. Tó bá bàjẹ́ fún ẹ, obìnrin á move on. Tẹ́lí tí bá ṣẹlẹ̀, obìnrin ṣé mi, everybody máa move on. Kọ́kọ́ du orí ara ẹ, kọ́kọ́ du orí ara ẹ ná, kọ́kọ́ wá survivor fún ara ẹ. Whatever tó máa mú ẹ survive, má jalè. But tó bá ti di pé ó fẹ́ dó okó ẹ, tí kò ṣe pé òbò yẹn máa gàn mọ́kó àbí má gùn wà lórí ẹ̀, kókò du ẹ lásán, kọ́kọ́ lo orí ara ẹ ná.
Kó o chop and clean mouth. Fóbìnrin, obìnrin ṣe sọ pé no, but ọkùnrin tọ́kù, obìnrin bá fẹ́ dú ẹ, kò sí nǹkan tó lè ṣe, wàá do ṣáá ni, àfi tó bá ready láti gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. But tóbìnrin bá ti fojú sí okó abẹ́ ẹ̀ pé òun á do, wò ó, kó lọ fẹ́, kó jẹ́ ètò fẹ́ first kìíní ni, á do ẹ ṣá, á mọ bó ṣe máa do ẹ, á dẹ̀ lo gbogbo nǹkan agbára tó ní ló máa lò lórí ẹ̀ láti fi do ẹ. So ẹ má tanra yín, torí pé ẹ̀yin kan ẹ ti sóò jẹ́ kí obìnrin bully yín débi pé ẹ ti ẹ̀ mọ bó ṣe ń ṣe yín mọ́. Ẹ mọ̀ yàtọ̀ láàrin survivor, ẹ mọ̀ yàtọ̀ láàrin wípé kẹ́yìn gan dúró lórí ara yín, kẹ́ ẹ dúró bí ọkùnrin, kẹ́ ẹ tó lè sọ pé ẹ dúró fóbìnrin. Ẹ mọ̀ yàtọ̀. Torí ẹni tó sọ̀rọ̀ fún mi láàárọ̀ yìí, ó tó stage kan, mo lọ́rọ̀ yín irritate me, please, mo ò fẹ́ gbọ́ mọ́. Ó sanwó fún mi ní dòbọ̀, ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní irritate mi. Mi ò mọ why tí obìnrin fi máa sọ pé òun sọ pé kọ́kọ́ òun má dókó ń ta, kó máa ṣépè fóun, kó ṣépè, kó búra pé òun ò ní dóbò ń ta, tí wọn ò fìyà jẹ. Ṣé gold ló bu ẹni? Ṣé diamond ló bu ẹni? Tí ọkùnrin máa wà níwú nǹkan tó yẹ pé láàrin ikú àti ìyè wà wá. Èmi mo lè sọ fọ́kọ mi pé kó lọ, tó bá yẹ pé a wà nílùú Ìkòsí, màá ní kó lọ wẹ́ni tó máa fẹ́, tó máa ṣèwé fún. I can do it. Obìnrin, ọkùnrin tí wàá wà wàá máa dúró nídúró pé kò gbúdọ̀ dó ẹlòmíì. Ọkùnrin tó wà lájò tó sí bẹ̀, àbí ayé ọkùnrin yẹn ti bàjẹ́ ni, àbí kò ní dó ẹlòmíì ni? Kò ṣe ní dó ẹlòmíì, àbó tí ń ṣe èrè ni tí ò fi ní dó ẹlòmíì nígbà tó sí bẹ̀? Obìnrin gan, ṣéyàn lè ní kó má dó ẹlòmíì? Ká tó má wàá sọ wípé tó kó ìta bá wu obìnrin dóńgọ́ ńgbà míì, kò sí nǹkan tó lè ṣe fún wọn nínú ilé tó máa satisfy wọn. Ìgbà yẹn náà máa mú ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ wọ́n láti years, ìgbà yẹn náà máa mú wá sí ìrántí, just to have something in the head tó máa lè fi justify okó tó fẹ́ lọ dó. Tí okó ìta bá wu obìnrin dó, gbogbo nǹkan tó bá ṣe kò ní tẹ́ wọn lọ́rùn. Wọ́n máa wá fault ẹni. Tó wọ́n bá wá rí i pé wọn ò rí fault ẹ, wọ́n wá lọ wá nǹkan tó ti ṣe fún wọn ní years, wọ́n wá gbé wá sórí. Kíní yẹn wá máa bí wọn nínú. Kíní yẹn tó ṣe gbé sórí yẹn, just to have justification láti lọ dókó tó fẹ́ lọ dó ni. Ká tó máa sọ pé ọkùnrin tó kò ta, okó ta náà máa ń wo obìnrin dò. Wọ́n á gbọ́ gbé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ years, wọ́n á gbé sórí, wọ́n á gbé sórí wọn so that wọn ò ní lè feel guilty tó bá ń ṣe. Wọ́n á gbé ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ wọ́n, tó ti bẹ̀ wọ́n yẹn náà máa gbé sórí láti lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. So kíní yẹn náà máa rí as justification fún nǹkan tí wọ́n fẹ́ ṣe. Tí okó ìta bá wù wọ́n dó, ẹ rò pé okó ọkọ, okó inú ilé máa ń sú obìnrin náà? What are you telling me? Yínká lẹ̀ ń bá sọ̀rọ̀ náà. Okó inú ilé náà máa ń sú obìnrin náà. Obìnrin míì wà tí ò sí yà, kò sí yà tó ń jẹ́, kò sí anything tó ń jẹ́, ó kàn fẹ́ taste nǹkan míì ni, because kò ever love ẹni tó fẹ́ in the first place. Ó rí reason tó fi fẹ́, bóyá owó, bóyá nǹkan kan. Kíní yẹn ò dẹ̀ sí bẹ̀ mọ́. Ó dẹ̀ ẹni tó ti wá lọ fẹ́, obìnrin á máa rọ́kùnrin tó dẹ̀ máa admire ẹ̀ náà. Àtàkọ̀ ní kí n dó ẹlẹ́ǹkan kò dẹ̀ lọ, jẹ́ kí n kàn dó ẹlẹ́ǹkan kò lọ. Mo rẹ́ni ẹnìkan tó sọ pé go and work. Iṣẹ́ tèmi ń ṣe, mi rò pé ìyálà ìyá ẹ lè ṣe. Ọlọ́run, owó tí mò ń gbà nínú iṣẹ́ tí mò ń ṣe, o wàláì, kó jẹ́ registrar ní Nàìjíríà, o ò lè gbà owó iṣẹ́ tí mò ń gbà. I'm telling you, tí mò ń gbà lọ ní oṣù, wọn bí ìyálà ìyá ẹ rè, o ò lè gbà registrar. Àwọn ò kì í ṣiṣẹ́ àṣekúdórógbó ń bí ìyàwó ń lọ síbi iṣẹ́ every time. Iṣẹ́ kọ́ lówó nílùú yìí. Àwọn ò ń ṣiṣẹ́ NHS lèmi ń bá ṣiṣẹ́, àbí wèrè lélẹ̀? A bá ti ń sọ nǹkan tó máa ta wọ́n lára, tá bá ti ń sọ wípé o ò lè mú ọkùnrin lóko yẹn, orí yín máa máa gbóná ni. O mọṣẹ́ tèmi ń ṣe. Go and sit down. Tó bá mọṣẹ́ tèmi ń ṣe, wà wò wàá máa fi irú ẹ̀ tọrọ ni. Honestly, ló ń ṣe yín. Obìnrin kan á máa ní pé ọkùnrin wá búra bóyá kò dóbò nkè tí ó kò kí ń wo obìnrin náà do ni, ó kò ń wo obìnrin náà do nà. Ṣé obìnrin máa wà lájò, obìnrin máa wà lájò for years, kò ní dókò mi ní? Ẹgbẹ́ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ẹ jẹ́ kólẹ̀ kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà. Ẹ jẹ́ ká ní kí gbogbo wa wọ́n ní ẹ ṣáàjà máa dẹ́ṣẹ̀ nìṣó. Tó bá yá, ẹ̀yin lẹ́ sọ pé ṣẹ̀, àwọn ò mọ̀ bóyá ẹ̀ṣẹ̀ ni, àmọ́ bóyá ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run nìkan ló lè dájọ́, Ọlọ́run nìkan ló lè dájọ́.
Ọlọ́run ọba nìkan ló lè dájọ́ okó àti òbò. Kò sí ìdájọ́ yẹn lọ́wọ́ ẹnì kankan. Tóbìnrin bá ti kúrò ní sàkání ẹ, ìwọ ṣáà ṣe bó ṣe tọ́ fún torí nígbà míì okó ilé máa ń sú obìnrin náà, okó ọkùnrin máa ń sú obìnrin. Nítorí ẹ̀ náà, ẹ free obìnrin gbà mí, ẹ jẹ́ kó jáde, ẹ sponsor holiday fún wọn, ẹ jẹ́ kó lọ holiday, ẹ jẹ́ kó change environment. Ẹ má wà wọ́n má bẹ́ all the time. Ẹ jẹ́ kó change environment, kó lọ gba atẹ́gùn sórí wọn, kó padà wálé. Ẹ jẹ́ káwọn náà miss yín. Obìnrin náà, okó ọkùnrin ó máa ń sú obìnrin náà. Mo ń sọ fún yín, obìnrin míì tó bá ní determination á dúró, èyí tí ò bá dúró á sáré lọ yín nǹkan jẹ, á padà wọlé, á sáré lọ yín jẹ, torí yíyín jẹ yẹn á lè refresh, á tún padà wọlé, á tún padà wọlé. Bọ̀ pé mi ò tẹ̀ kí fẹ́ máa gbọ́ pé ọkùnrin wà lájò, obìnrin kan ní kó wá búra pé kò ṣe ní dò míì. Báwo ni ò ṣe ní dóbò míì? Báwo ló ṣe fẹ́ survive láì tí máa dóbò míì? How? Báwo ló ṣe máa wà nílùú tó bá tiẹ̀ kọ́kọ́ wà nílùú òyìnbó tó kọ́kọ́ déná, wàá kọ́ dó àwọn òbò kan lọ ní àwọn òbò tí ò yẹ kó dó. Reason dẹ̀ ni wípé nígbà mi ò lè má rí ibi tó máa dé sí. Ó lè jóbìnrin ló máa gbà ẹ́ sílé. Ṣóbìnrin á gbà ẹ́ sílé nínú òtútù, kò ní dó ẹ? Kò possible. Obìnrin ló máa gbà ẹ́ sílé, máa tọ́jú ẹ. So wàá wà nínú ilé obìnrin, nínú ilé ẹ̀, kò ní dó ẹ? Kò possible. Ànílùú yìí, obìnrin ló ń help ọkùnrin jù, just like ọkùnrin ló ń help obìnrin jù. Àbí obìnrin máa dé síbi kan, kò síbi tó fẹ́ dé sí, ó kàn máa dé sọ́dọ̀ ọkùnrin kan. Tọkùnrin yẹn kò sí bó ṣe lè nice, tó bá yá díẹ̀ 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 díẹ̀, wọ́n máa dóra wọn. Ẹ gbàgbé ẹ̀. Àfi tóbìnrin yẹn bá lọ dé sọ́dọ̀ family or anything, pé lọ dé sọ́dọ̀ ọkùnrin kan tí ò níyàwó lé. Bó níyàwó lé gan, ìgbà tíyàwó bá lọ, wọ́n á dóra wọn nínú living room, torí òtútù yẹn kò sí bóyá fẹ́ ṣe, kò sí bóyá fẹ́ ṣe, wọ́n á dóra wọn, wọ́n á dẹ̀ sojú fẹ́rẹ́. Òun ni mi ṣe kí n gbà pé, oh, my ex boyfriend, we are friends. Ẹ máa dóra yín. Eré kí la jáńbẹ́kù ṣe? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ex obìnrin, wọn ò kí ń jà kan tó túkà. Ó lè jẹ́ pé distance ló fà á. Ó lè jẹ́ pé ńgbà tó ṣe tán, oníkálukú wọ́n tún wá pàdé. Ìwọ dẹ̀ ti wà nílé ọkọ. Tó bá allow, ẹ má padà dóra yín. Kò sí pé kíní kan, eré wo lẹ fẹ́ máa bára yín ṣe? Ẹ má padà dóra yín. Àfi tí ò bá nífẹ̀ẹ́ ọkùnrin yẹn rí, ipe onífẹ̀ẹ́ tí kò dẹ́ pé bóyá ó lù ẹ́ àbí ẹjà túká, tó kàn yẹ pé ẹgbọ̀n àwọn relationship kan kàn máa ń fizzle out. Ẹ ní máa kàn fizzle out, ẹ kàn tún wá padà, ẹ máa dóra yín. Mo lọ́rẹ̀ẹ́ kan tí mo ti mọ̀ tẹ́lẹ̀, tó bá ó wá pè mí, ó pè mí ní ìlú yìí kọ̀ọ̀kan. Mo dídì sọ ní pé lágbájá, má pè mí mọ́. Ó ní kí ló dé? Mo ní ò lè pè mí mọ́, má pè mí mọ́, because èmi àti ẹ ò jà. Tó bá ń pè mí, there's tendency wípé mo lè tún wá emotionally, mo fẹ́ mo bóyá mo máa attach mọ́ ẹ. Mo ní má pè mí mọ́. A ó ní ò fẹ́ gbọ́. Mo ní ò ṣẹ̀ mí, ṣùgbọ́n kí ló fẹ́ máa pè mí fún? My last birthday, ó sì ra gift látòdìdí Nàìjíríà, ló send ẹ̀ sí mi. Tẹ bá rí báàgì ẹ̀. Mo ní má pè mí mọ́. Ó ní kí ló dé? Mo ní látọdún wọn gba tí mo ti wá sí ni mo ti mọ̀ ẹ́. Mo ní ìgbà tó ní opportunity láti bá mi sùn, ká bára wa sùn, ká fẹ́ra wa, ó bá mi sùn. Nísìnyí tí mo ti marry, tí mo ti wà taken, mo oníkálukú dẹ̀ ti lọ, kí ló fẹ́ máa pè mí fún? Mi sí Naija, Naija lọ́wọ́, ó fẹ́ máa pè mí so that tí n bá ti pè mí tán, màá máa rántí gbogbo past, bá ṣe jọ ń sọ̀rọ̀, bá ṣe jọ ń ṣe kíní kan. Mo ní no, má pè mí mọ́. Mi ò bẹ́ ẹ jà, ṣùgbọ́n bóyá one off, but má pè mí mọ́. Mo dídì sọ ni, má pè mí mọ́, torí mi ìfẹ́ máa rántí past. N bá bẹ̀rẹ̀ sí ní rántí past, tí wọ́n náà rántí past jọ́kọ̀jọ́kọ̀, ẹni tó yẹ pé federal government ló ń bá ṣiṣẹ́, owó gidi wà lọ́wọ́ ẹ̀, ó kàn lè wá sí London jọ́kọ̀, ká lọ pàdé lóòtẹ̀ ṣáà ní dóra wa ni. Ẹ gbàgbé ẹ̀, á dóra wa náà, because àbára wa jà láti ilẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé pé àdóra wa rí. So ó ṣeé ṣe ká bá sọ pa lọ́wọ́ á lọ ọ̀rọ̀ wa lẹ́yìn, á lè lọ dóra wa. So ó better kó má pè mí, kí má pè é, ká má bára wa sọ̀rọ̀, so that tó bá tiẹ̀ dé, mi ìfẹ́ mọ̀ bóyá ó wá sí London. Mi ìfẹ́ mọ̀ anything nípa ẹ̀. See no evil, hear no evil. Wọ́n ní kójú má rí ibi, gbogbo ara lògùn. Nǹkan tó bá ní jẹ, má fi run mú. Wípé èwe àti ẹ̀sìn ẹ̀ ń sọ̀rọ̀, eré kí lẹ fẹ́ máa sọ? Ọ̀rọ̀ wo lẹ fẹ́ máa sọ? Ọ̀rọ̀ wo ni wà tí ẹ̀sìn ẹ fẹ́ máa sọ? Ọ̀rọ̀ wo lẹ fẹ́ máa sọ, tẹ fẹ́ máa sọ lórí fóònù? Meeting wo ló fẹ́ pa yín pọ̀ tẹ́ ẹ̀ ní dòra yín? Ex tó jẹ́ wípé ẹ love ara yín, ex tó jẹ́ wípé ẹ jà, bóyá ó kọ̀ fizzle out, ex tó jẹ́ pé ẹ mọ nǹkan tó tú yín ká, ex tó jẹ́ pé bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ tẹ́ ẹ wá ní ẹ wá ní dóra yín. Tẹ́ bá padà ríra yín, ẹ má dóra yín mọ̀nà kàì.
Ó better kẹ́ má ríra yín. Ex ní ọ̀ká tó bá wá sọ pé ẹni tó wá sílùú òyìnbó, tó wá dé sọ́dọ̀ ọkùnrin tí ò níyàwó lé, tí kò dẹ̀ mọ ibi tó jẹ́ pé ọkùnrin yẹn ló, àwọn ọkùnrin míì ìlú òyìnbó yẹn, àwọn ọkùnrin yẹn dẹ̀ máa ń nice, wọ́n máa ń ní okó, wọ́n máa ti rí obìnrin míì, okó wọn máa ṣiṣẹ́. Ìgbà yẹn náà máa lọ sọ́jà, wọ́n mọ nǹkan ná lọ́jà, wọ́n á lọ ra ṣàkì, wọ́n á ra gbogbo àwọn ẹran tó rí jẹ bọ̀kọ̀tọ̀, wọ́n á kó wálé. Wọ́n tiẹ̀ lè ní kó jókòó kó sóúnjẹ fún ẹ, wọ́n á tún serve ẹ. Ọkùnrin á wá ṣe bẹ́ẹ̀ yẹn. Wọ́n tó ń bọ̀ láti ilé ọkùnrin kan ní Nàìjíríà tó yẹ pé ìwọ ló máa serve ẹ, wàá bomi ìṣọwọ́ síbẹ̀, á tún jẹ́ tó kò ní sọ thank you. Ó wá rọ́kùnrin ìlú òyìnbó tó lọ sọ́jà, tó lọ ṣe shopping, tó sóúnjẹ, tó ṣe gbogbo ẹ̀ fún ẹ, ó wá ní wàá jẹun tó kò wá ní dú ẹ. Wàláì á dú ẹ. Ó tiẹ̀ ní rántí ọkọ tó fi sílẹ̀ ńlé. Olódùmarè, ó ní rántí ẹ̀. Wọn ẹ ti dóra yín, ìgbà gbogbo ìgbà tó bá ń dóra yín yẹn, ó ní rántí ẹni tí tẹ bá dóra yín tó ló máa ní, "Mo máa tiẹ̀ má rì." Ó ní rántí pé o má rì nígbà tó bá ń dú ẹ lọ́wọ́, tó jẹ́ pé ọkùnrin tó ń figi gbá ẹ lórí nílé, tó máa serve oúnjẹ, tó máa gbé omi ìṣọwọ́ tì, tí ò ní sọ thank you. Ọkùnrin kan wá gbà ẹ́ sílẹ̀ ní òyìnbó, òun ló máa lọ ra oúnjẹ, ló máa sè é, á serve ẹ, á tún bẹ́ẹ̀ rán omi pé omi ti ready mà. Wàá wá lọ wẹ̀ tán, o ò ní mọ̀gbà tí tọ́wọ́ ẹ̀ máa bọ́ mọ́tọ́wọ́ ẹ̀ yẹn máa jábọ́ nídìí ẹ̀, ó máa jábọ́ lára ẹ níwájú ẹ̀ ni. O mọ̀ọ́mọ̀ ni wàá ti fárun òbú ẹ tán, ó ti wà nù bedroom. Ìjọ tó bá máa plan ẹ̀, wàá ti mọ ṣẹ̀dú ọkùnrin yẹn, wàá fárun òbú ẹ, wàá ti fárun abíyá, wàá kọ̀ bọ́ta nu bedroom ní towel bá jábọ́. The rest will be story, the rest will be story. Wà nígbà tó bá tẹ bá ń dóra yín yẹn, ò ní rántí pọ́kùnrin kan wà nílé. Ìgbà tẹ bá dóra yín tán, lójú ẹ̀ máa dá pé, "Ah, mo máa fi baba alágbájá lẹ̀ lé, baba alágbájá tí mo máa gbóúnjẹ sí orí table, tí máa fomi ìṣọwọ́ sí, tí ò ní sọ thank you." Ẹ gbàgbé ẹ̀ jàre. Bẹ́ẹ̀ náà lobìnrin, bẹ́ẹ̀ náà lọkùnrin. Ọkùnrin tíyàwó ẹ̀ máa fọgbọ́ gbá lórí, tó wá tó fẹ́ ṣèwé pẹ̀lú obìnrin kan, tí obìnrin yẹn dẹ̀ ti ń size okó ẹ̀ pé ó wú, obìnrin tí ò dókó for 6 months, tó wá rí ọkùnrin kan tó fẹ́ fún ní ìwé ìgbélùú, tó kò bá san anything fún, tó rí okó ẹ̀, tó rí mọ́gẹ̀lẹ̀ nínú ṣòkòtò, tó rí chest tó wú, á ti kọ́kọ́ wò pé tí ọkùnrin bá bá mi sùn, báwo ni mo ṣe fẹ́ rí? Á do mọ̀nàkàì. Gbogbo ẹ̀yin tẹ máa ń ṣọ́, ẹ máa sọ pé ẹ ń ṣe kí ẹ má búra fún ọkùnrin, má búra fún obìnrin kankan pé ẹ̀mí ò ní ever ṣe báyìí lẹ́yìn ẹ. Obìnrin, má búra, ẹ má búra, torí ẹ mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ẹ lè find ara yín ní condition tó jẹ́ pé ẹ ní lè help ẹ, either we like it or not. Àwọn condition kan wà tó jẹ́ pé okó tọkùnrin nídìí ló máa save ẹ. Okó tí ọkùnrin nídìí ló máa save ẹ. Ẹ lè má gbà, either you like it or not. Àwọn condition kan wà tó jẹ́ pé òbò tí obìnrin ní nídìí ló máa save ẹ, either we like it or not. Either you like it or not, àwọn condition kan wà tó máa bá ọkùnrin tẹ́ pé okó abẹ́ ẹ̀ ló máa save ẹ̀. Okó abẹ́ ẹ̀ ní sọ ló máa save ẹ̀. Àwọn condition kan wà tóbìnrin máa bá rẹ̀ tẹ́ pé òbò abẹ́ ẹ̀ ló máa save ẹ̀. So kí kidnapper mú ẹ níbì kan sìn kan ní òkè, wọ́n mú ẹ mọ́lẹ̀, wọ́n dẹ̀ láwọn ò gbowó, wọ́n dẹ̀ ready láti tọ́ bá dẹ̀ dú ẹ, wọ́n ṣe undertaking pé wọ́n máa dú ẹ, kọ́ fi ẹ́ làbí kí wọ́n pa ẹ́ dànù. Wá ní kán pa ẹ́, wọ́n máa dú ẹ, wàá bọ́ta, wàá lẹ́nu ni, wàá ní Ọlọ́run Olódùmarè ló bá mi kó sí wọnú. Ò ní sọ pé wọ́n dú ẹ níta. Èèyàn mélòó ni kidnapper mú tó wá sọ níta pé wọ́n dóhùn? Olódùmarè ló kó sí wọnú la máa gbọ́. Àbí olè wọlé, wọ́n rí ọmọ, wọ́n rí kan ní òkè, wọ́n gbé bọ̀sẹ̀, wọn ní òun láti jẹ́ kó bẹ́ẹ̀ sùn, kó lè fọmọ ẹlẹ́wàá ní kó má bẹ́ẹ̀ sùn. Ẹ jọ̀ọ́, ẹ forget story. Ẹrẹ́ ni tí kidnapper mú rí tóbìnrin wá sọ wípé wọ́n dóhùn, wọn ò ní sọ pé wọ́n dó àwọn. Olódùmarè àti owó táwọn sọ ni. Olódùmarè ni, Olódùmarè ló save àwọn la máa gbọ́. Olódùmarè ni. Irọ́ ni. Àwọn condition kan wà tó jẹ́ wípé okó tí ọkùnrin ní lábẹ́ ló máa save ẹ̀. Àwọn condition kan wà tó jẹ́ pé òbò tí ọkùnrin obìnrin ní lábẹ́ ló máa save ẹ̀. Téèyàn kan bá sọ fún ẹ pé ọkọ òun wà ní abroad, kò ní dóbò míì, owó ọmọ condition, ẹ má máa búra fọ́bìnrin mọ́. Ẹ wà níwájú Ọlọ́run àtìyàn pé ẹ fẹ́ ṣe é, ṣùgbọ́n condition lè warrant pé kẹ́ ẹ ṣe é. Èèyàn kan pè mí ní Kenya ní 3 weeks ago àbí 2 weeks ago. Ó ní kí n sọ fún àwọn obìnrin, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó yẹn, ó ní àwọn obìnrin yẹn, ó ní wọ́n máa ń mú wọn láti búra fún wọn. Ó ní nínú ilé òun, ó ní wọ́n mú obìnrin yẹn wá sí ilé ọ̀dọ̀ babaláwo kan láti wá búra pé òun ò ní bá ẹlòmíì sùn mọ́.
Ó ní bàbá yẹn, ó ní bàbá olówó ni. Ó ní ọmọ yẹn wá búra. Ó ní nígbà míì táwọn ọmọ yẹn bá ti búra, ó ní àwọn bàbá yẹn máa ń kú, wọn ọ̀dẹ̀ kí ń re fún àwọn ọmọ yẹn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ míì, nígbà míì tí àwọn ọmọ yẹn bá wá lọ bá obìnrin ọkùnrin míì sùn, ó lọ máa ń ya wèrè. Ó ní kí n sọ fún wọn, ó ní kí n ṣe show yẹn pé kí n sọ fún wọn pé kó má búra mọ́. Bọ̀bọ́ yẹn pè mí láti Kenya ló ti pè mí ipò ṣẹlẹ̀ nínú ilé òun ni. Ó tiẹ̀ record ẹ̀, ó send ẹ̀ sí mi, mo lè play record yẹn sí. Ó ló ṣẹlẹ̀ nínú ilé òun ni. Ó lóun ò kàn fẹ́ kí orúkọ òun já síta. Ó ní pé wọ́n mú ọmọ yẹn wá búra. Ó ní àwọn ọmọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń ya wèrè nítorí àwọn tó máa ń fẹ́ wọn máa ń kú, wọn máa fi wọ́n lẹ̀. Tó bá dẹ̀ lọ bọ́kùnrin míì sùn, wọ́n máa ń ya wèrè. Èwo làbọ̀rọ̀ máa búra fọ́kùnrin pé ò ní dókò mi? Ó mọ nǹkan tí ó lè ka ẹ mọ́, ó mọ ibi tó lè ka ẹ mọ́ ni. Èwo làbọ̀rọ̀ máa bímọ fóbìnrin, búra fóbìnrin pé ò ní dóbò mi? Ó mọ nǹkan tó lè ka ẹ mọ́ ni, tó dẹ̀ jẹ́ pé ò ní chance o, àti dókò mi gan ló máa rà ẹ́ padà, àti dóbò mi ló máa rà ẹ́ padà. Ẹ máa tanra yín, ẹ lè wá sọra yín di Brother Daniel in the den of lion tí yẹn lọ tó lọ tọ́ kìnìún wò. Ìmí wà tó jẹ́ wípé dídókò mi ló máa, òbò tó wà lábẹ́ ẹ ló máa save ẹ. Ẹ máa tẹ, má jẹ́ ká máa tanra wa. Èmi ò fẹ́ àmúlùmálà, kọ́ máa fi àmúlùmálà máa múyàn, pàápàá lọ́rọ̀ ìlú òyìnbó yìí, nínú òtútù burúkú yìí, tí gbogbo ìtọ̀, gbogbo idọ̀ ẹlòmíì máa gí, ó máa lè pàǹpà ní. Even ọwọ́, nígbà míì ọwọ́ nílùú òyìnbó, gbogbo ọwọ́ ẹ̀ báyìí wọ́n máa rú ẹni látàrí bó ṣe tutù. Ìlú yìí tó yẹ pé gbogbo idọ̀ èèyàn báyìí ó máa lè pàǹpà sí abẹ́ èèyàn ni. Tí òtútù bá mú ọkùnrin àbí tó bá mú obìnrin nílùú yìí, tí obìnrin worse, torí ó ní àwọn ibi tó ti máa máa ní pain. Wàá máa ní pain lórí idọ̀. Ẹni tí ò ní idọ̀ gan, ó máa máa ní pain lójú òbò. Wàá máa ní pain ní orí nipples ẹ, níbi orí ọmú ẹ, wàá máa ní pain. Ọkùnrin nìkan kò ṣe, wọn ò ní pain kankan, oko wọn kàn lè máa ṣe pé kíní bọ́. Obìnrin, gbogbo orí ọmú ó máa máa rú ẹni, gbogbo orí idọ̀ máa máa rú ẹni, gbogbo orí idọ̀ ó máa dàbẹ́ ni pé wọ́n gbé àìsí lé tó máa, ó máa lé pọ̀npọ̀npọ̀npọ̀ báyìí. Tó bá lọ tọ̀ àbí ó lọ wẹ̀, wàá fọwọ́ kan ara ẹ̀ báyìí, ò ní feel ẹni tìbí ìgbà tán fúnyàn ní abẹ́rẹ́ tí ó máa ń pa gbogbo ara ni. Gbogbo orí ìdọ̀ èèyàn máa kú, gbogbo orí ọyàn èèyàn ó máa kú ni. Ni wàá wá sọ pé o fi èèyàn kan síbì kan, èèyàn kan tó mọ̀ tó ń dó oríṣiríṣi òbò, tó ń dó oríṣiríṣi okó. Forget story, man, forget story. Forget story. Ọlọ́run ló mọ ẹjọ́ dá, Ọlọ́run adájọ́ gbogbo wa tá a bá ti kú tán. Ẹni tó bá ti torí pé òun fìyàwó òun sí abroad for years, òun dẹ̀ suspect pé ó ti dókò míì, kó filẹ̀ kó lọ fẹ́ lòmíì. Tó bá dẹ̀ mọ̀ pé ó fọkọ ẹ lẹ̀ for years, ó suspect pé ó ti dóbò mi, filẹ̀ kó lọ. Ó dẹ̀ ti torí ẹ̀ ò fẹ́ fẹ́ mọ́, waka pass, kó filẹ̀ kó lọ fẹ́ lòmíì, kó lọ fẹ́ lòmíì. But I just want you to know pé ẹni tó jọ sùn tí gan, ẹni tí wà tí ọkùnrin tẹ́jọ sùn lé gan, okó ẹ̀ máa sún ẹ ní okó ọkùnrin. Òun ni mò ń sọ yìí, okó ọkùnrin míì máa ń súyàwó nínú ilé. Èmi ti róbìnrin tó wá bá mi, tó máa sọ fún mi pé, tó sọ fún mi pé, "Àǹtí Yinka, mo lọ́kọ, ṣùgbọ́n èmi ni mo lọ toast máa yẹn fúnra mi. Mo kàn rí bó ṣe rí, ó dẹ̀ wù mí lórí àjọ, mo kàn fẹ́ do ni." Obìnrin ti sọ bẹ́ẹ̀ fún mi. Èmi ò condemn ẹ̀, torí ńgbà mi ò yàn kí ní agbára over emotion èèyàn. Àwọn wèrè kan lè ní ìranù ló wà lára, oníranù ni, oníranù ni. Ńgbà tó yẹ pé emotion ti yín ti kú, oníranù ni. Èmi ò ń condemn èèyàn, mi ò ní condemn ẹ̀. You are adult ni ẹ. I can only advise you, nítorí tí okó mi bá wu obìnrin dó, tó bá jẹ́ kó do, ìyá ọkùnrin tó wà nílé gan ò ní gbádùn ẹ̀. Ọkùnrin tó wà nínú ilé ò ní gbádùn ẹ̀. Tó bá tó òbò mi bá wo obìnrin dó, ọkùnrin dó, tó bá jẹ́ kó do, ọkùnrin obìnrin tó wà nílé ò ní gbádùn ẹ̀. Tó bá jẹ́ kó lọ dó irú òbò yẹn, tí wọ́n gan bá wọ, tó bá wọlé, wàá rí ojú rere ẹ̀ pàdé. Bẹ́ẹ̀ náà ni the other way round. Ìyẹn kò ṣòro sọ ni ẹ̀ ní jẹ́ ká gbọ́, but that is the truth. Gbogbo àwọn tẹ́ ń rí tán wà ní house of kinní kan, house of kinní, wọ́n ń dóra wọn. Ẹ gbàgbé ẹ̀, wọ́n ń dóra wọn. Kò sí ẹni tẹ́ máa ẹ gbọ́ ṣe bí orí platform ilẹ̀ ti gbọ́ pé lady kan sọ wípé àwọn olè wọlé, wọ́n rape òun, òun dẹ̀ ń gbádùn bí wọ́n ṣe ń rape òun.
Bóyá ẹni tó kó okó mi ti wù ú dó ti pẹ́, tó jàjà láwọn tó wọlé tó dóhun, ó máa ẹni tó ń dó lọ́wọ́ tó ń pe yá tí yá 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 yá, ó lè ló wọlé o, wọ́n dẹ̀ ń dó lọ́wọ́, ó dẹ̀ ń gbádùn mọ́. Ẹ wá ní kò gbádùn mọ́, ó máa gbádùn mọ́, torí ó ti fẹ́, ó ti díù fókó mi, ó ti ń wókó mi láti dó. But nítorí society, nítorí culture, nítorí kinní kan, òun ló fà á tá a ṣe kí n sòótọ́ fúnra wa. Ẹ rí wípé ẹni tó bá ní boyfriend tí wọ́n stay apart, tí wọn kì í ríra wọn all the time, tí wọn kì í sábà ríra wọn all the time, tó yẹ pé wọ́n máa ń ríra bí once in 2 weeks, relationship wọn máa ń wà honest. Wọ́n máa ń wà honest pẹ̀lú ra wọn. Wọn kì í sábà cheat, torí time gap yẹn ó máa ń cover fún wọn. Wọn sábà cheat. Àwọn tó máa ń sábà cheat làwọn tó jọ ń gbé pọ̀, tó jọ nígbà wọn jọ ń gbé pọ̀, because wọ́n máa súra wọn, wọ́n máa súra wọn. Àwọn tí wọn kì í jọ gbé pọ̀ yẹn, wọ́n lè wà níta bẹ́ẹ̀ yẹn for 10 years, wọ́n á máa jà, wọ́n á máa parí ẹ̀, relationship yẹn dẹ̀ máa sweet. Wọn ò dẹ̀ ní cheat, torí at every point in time, at every point in time tó bá padà lọ bára wọn, wọ́n máa dàbí ọ̀tun lójú ara wọn ni, torí àwọn méjèèjì á ti miss ara wọn, wọ́n máa dàbí ọ̀tun lójú ara wọn ni. But àwọn tó máa jọ ń gbé pọ̀ yẹn, tó bá yá, okó mi àwọ obìnrin dó, òbò mi àwọ ọkùnrin dó. Ẹ jẹ́ àgbàgbé, ẹ jẹ́ ká kúkú fọ́gbà yángàn, ká fi gbogbo ẹnu sọ kẹ́ ẹ gbọ́. Ẹni tó bá fẹ́ bú mi, kó bú mi. Ẹni tó bá ní pé mò ń kọ́yọ̀ ńkọ̀ kúkọ̀, kó bú mi, mi ò kí ẹ̀. Àwọn tọ́jọ́ máa ń gbé pọ̀ yẹn, okó ara wọn máa ń, okó mi àti òbò mi máa ń wo àwọn méjèèjì dó. Ó wá depend lórí ọkùnrin bóyá ó fẹ́ dóbò mi àbí obìnrin fẹ́ dóbò. Gbọ́ pé obìnrin fọwọ́ sọ̀yà sọ fún èmi wípé òun wà nínú ilé pẹ̀lú ọkùnrin kan for years, okó mi ò wò ó dó, kó sọ ká gbọ́ pé ọkùnrin yẹn ò sùn at some point, pé ọkùnrin yẹn ò sú òun, kó wá sọ ká gbọ́. Àwọn tó wà níta, relationship wọn máa ń last because wọ́n máa ń miss ara wọn, wọ́n máa ń miss ara wọn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tí mo mú wá lénìí ni pé, one, gbogbo ẹ̀yin ọlọ́mọ kan, ọlọ́mọ méjì, oníkálukú ẹ lọ wá, ẹ jẹ́ ká lọ wá nǹkan tá a máa ṣe sí. Ẹ má jẹ́ ká fi bùkátà wa wá àwọn ọkọ wa, àwọn tá à ń wá. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ fọkọ. Two, gbogbo tó ní tó bá du orí ara ẹ ná kó tó du orí olórí. Tó bá ti délùú òyìnbó àbí anywhere, tí àyè bá ṣí sílẹ̀, tó rí wípé àyè yìí, tó o bá take opportunity yìí, ikú ló máa já sí àti ìyà, yára ẹ ní brain, yára ẹ ní brain, àtọkùnrin àtobìnrin, yára ẹ ní brain. Tó bá rí pé àyè tó ṣí sílẹ̀ yìí, tó o bá make use of this opportunity, ikú àbí ìyà ló máa já sí, yára ẹ ní brain. Kọ́kọ́ ro ara ẹ náà, jà fórí ẹ, jà fára ẹ náà, kó tó máa jà fún society, kó tó máa jà fún culture, kó tó máa jà fún nǹkan táwọn èèyàn máa sọ, kó tó máa jà fún nǹkan tí ẹbí máa sọ. Kọ́kọ́ jà fún ara ẹ, jà fórí ẹ náà, kó tó máa ronú pé kí náà máa sọ tí n bá ṣe. Má dẹ̀ búra fún anybody, torí anything can happen. Má jẹ́ kéèyàn kankan wá sọ pé wá búra wípé ẹlòmíì ò ní gorí mi títí máa fi kú. Má búra rú ẹ̀ tó bá fẹ́ ṣorí burúkú, torí pé o ò lè mọ situation tó máa find ara ẹ̀, tó jẹ́ wípé n tó búra sí yẹn sẹ́, òun ló máa fi survive ẹ̀. Tí kidnapper agbógbó, àwọn tí kidnapper mú, àìtí ìgbọ́ tó wá sọ fún wa pé wọ́n kọwọ́ bọ̀ òun ló bò ó. Ṣé wọn ò ní fọwọ́ gbọ́yàn wọn ni? Ṣáwọn obìnrin yẹn, wọn ò ní fọwọ́ gbé wọn lọ́yàn jò? Wọn ò ní gbàdí wọn? Àti ìrèyàn tó sọ̀rọ̀ pé wọ́n dó wọn rí o. Àti àwọn ọkùnrin mà ló ń kidnap wọn, àwọn ọkùnrin mọ́là tí okó wọn rí báyìí. Àti ìrí tó sọ pé wọ́n dó wọn rí o. Àti ìrí tó ní pé wọ́n fọwọ́ fa wọn lọ́yàn rí o. Àti ìrí tó sọ pé wọ́n kọwọ́ bọ̀ wọn lóbò rí o. Bó kó àwọn tó dẹ̀ ṣe máa ń gbé wọn, kó àwọn Fúlàní, bó kó wọn ṣe máa ń rí lélẹ̀. Ẹ má jẹ́ ká tọra wa. Ọlọ́run ló ṣe náà ni. Bọ́ bá wọlé bá wọn náà, Ọlọ́run ni, Ọlọ́run ló kó sí wọn lónìí, ló jẹ́ kó fi mí sílẹ̀. Wọn ò ní sọ pé wọ́n gbóbù àwọn gbóná. Irú àwọn yẹn náà dẹ̀ ti máa búra pé okó mi ò ní wọ̀dí mi, òbò mi mi ní dóbò mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má búra fún ẹni ọkùnrin, ẹ má búra fún ẹni obìnrin, torí pé situation mi wà tó máa find ara ẹ tẹ́ pé òbò ẹ ló máa gbà ẹ́ là, okó ẹ gan ló máa jẹ́ olùràpadà ẹ. I'm telling you, tó máa fi ẹ́ lẹ̀. So ẹ má búra fún anybody. Ẹ jẹ́ kí ìbúra yín kó wà láàárín ẹ̀yin àti Ọlọ́run. Ẹ jẹ́ kí ọkàn yín kó wà láàárín ẹ̀yin àti Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá ṣe, ẹ má wo anybody pọ́n fẹ́ judge yín. Ẹ fi Ọlọ́run lẹ̀ kó judge yín.
Tó bá dẹ̀ ti mọ̀ pé ò fẹ́ dóko ex, má gba ex láyè. Tó bá wá mọ̀ pé ex yẹ, bóyá ò do dáadáa nígbà tó meet ẹ, o sì fẹ́ do. I'm not Esabod o. Esabod is my mom, mama wa Esabod. I'm not Esabod. Tó bá wá mọ̀ wípé o ò fẹ́ fún ex yẹ, o ò fẹ́ dó ex yẹ, avoid ẹ. Bẹ́ẹ̀ tó bá mọ̀ wípé o fẹ́ wà generous sí, bóyá relationship yìí kàn fizzle out ni, kò ṣe pé ẹjà, well, it's your call. But kò sí eré tí ajá ń bẹ́kù ṣe. Ex yẹ tó bá nice sí ẹ, ẹ máa dóra yín padà. Tẹ bá ti ń fi àyè sílẹ̀ pẹ́ ń ríra yín, tẹ fi àyè sílẹ̀ pẹ́ ń sọ̀rọ̀ lórí fóònù, ìjọ tẹ bá lọ pàdé ní ojú ọlọ́mọ òtọ́, ẹ ti máa dóra yín tọ́kẹ́ tó gbàgbé pé ẹ̀yin méjèèjì ò yẹ kẹ́ ẹ dóra yín. So ó better see no evil, hear no evil. Ẹ má gbàgbé o, lórí sabarikolo.com, ẹ lọ bá mi, ẹ lọ register ń bẹ̀. Gbogbo obìnrin tẹ bá fẹ́, òun ló wà ń bẹ̀. Ẹ má, gbogbo ọkùnrin tẹ bá dẹ̀ fẹ́ ló wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ ṣe private pẹ̀lú mi, ó ní mo ti sọ fún yín àwọn criteria gbogbo. I will pay you one month end. Tóbìnrin bá ti ń sọ bẹ́ẹ̀, obìnrin yẹn oníbùkátà ló máa jẹ́ fọkùnrin. Tọkùnrin bá ti ń sọ bẹ́ẹ̀, ọkùnrin yẹn náà máa jẹ́ bùkátà ni. So mo ní àwọn nǹkan, àwọn criteria, àwọn prerequisite tí mo máa ń follow kí tó bring àwọn èèyàn together. And lórí platform yìí o, obìnrin must ṣiṣẹ́, ọkùnrin must ṣiṣẹ́. Mi ò fẹ́ gbọ́ pé mo lọ́mọ méjì, bá mi sanwó school ẹ, mo fẹ́ ra kinní kan fún ọ, lunch fọmọ mi. It's not going to happen on my platform. Tí n bá ti gbọ́, èmi ni máa da relationship yẹn rú. Ẹ jẹ́ máa fi sí ìṣe àlọ́. Ẹ má gbàgbé ilẹ̀ Danabix o, ẹ pè wọ́n. Gbogbo ẹ̀yin ṣàbàríkòlò Nàìjíríà, ẹ pè Yomi sórí +2349091200467, 234 +2349091200467. Fún ilẹ̀ Danabix, ẹ pè sórí +2349047797352. Ẹ máa pàdé mi lórí 32 FM lọ́la, 94.9 Ìbàdàn. Ó dàbọ̀.